Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
All right, all right, all right, all right, all right, all right. Can we have a round of applause?
Thank you, thank you, thank you for having me tonight. Thank you.
Yeah, God bless you.
Thank you very much. Ẹ jọ̀ọ́, nígbà tí à ń ṣẹlẹ̀ kan, Alhaji Táyé Àkàndé Adébísí Currency Awua, Bàbá Honourable Àpèsè, olórí ẹbí ọ̀gá ńlá, ó wọlé wá. You are highly recognized. Bákan náà, ẹ jẹ́ ká ṣe àfihàn màmá wa, Madam Ṣàjẹ Ṣàjẹ anything Pẹ́sùjì. Nígbà tí mo tún wá wọlé àga, wọn á rí iv dìdédé ọmọ egungun wọ̀nyí, tímọ́tímọ́ Alhaji Akeem Bọ́fìtà, àwọn inú mi dùn squad, wọ́n tún wá bí níná lówó Barrister Azeez níná gbogbo Agége kò ní bàjẹ́. Mo kí Alákẹ̀sán tìlú Akẹ̀sán, kábíyèsí o, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Alákẹ̀sán tìlú Akẹ̀sán, ẹ bá tọ́jú baálẹ̀ Ìjẹ̀dòdó Àkóyí ó yá.
All right. Hello. Hello, hello. Who is this? The only king in my life. I'll be seeing king everywhere in the world. The only king wey get Cuba wey reach here. Kábíyèsí o. Sẹ́kùn bẹ́ẹ̀ now. Kábíyèsí, I need your account number. No, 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 no. Ẹ sà, owó tẹ́ ẹ gbà rí, mo fẹ́ send ẹ̀ sí. I'm coming. So ladies and gentlemen, without wasting much more time. Egungun kò kéré bẹ́ẹ̀.
Yéyé gbà mí lọ́wọ́ ọ̀rẹ́ mi tó rí mi tó fẹ́ yí o. Say, I dey my lane still, I no double cross any man. I pray for my enemies, no dey curse anyone. See the blessings from God, e go touch everyone. So my brother, no dey plus anyone. If you do good, my brother, na good good oh. You dey do bad, you can't dey expect good oh. Every day and night, na my matter that they gossip oh. Gbé mi lékè wọn. People wey dey doubt me, people wey dey pray. Yeah, oh yeah. Every day and night, na my matter that they gossip oh. Bá mi lókè, bá mi dáríjì wọ́n o, torí wọn ò mọ ohun tí wọ́n ṣe. Ẹni títí ẹ̀ ti jóná má ṣe jẹ́ kókó lọ́mọ tèmi. Bóyá gbà mí lọ́wọ́ ọ̀rẹ́ mi tó rí mi tó fẹ́ yí o, tó dẹ̀ lépa ẹ̀. Ó ní Michael wá gbà mí o, gbà mí lọ́wọ́ ọ̀rẹ́ mi tó rí mi tó fẹ́ yí o, tó dẹ̀ lépa ẹ̀mí mi. Those who dey pray never get response. If you get brother, show some love. I no dey beef anyone. Everything I get, still of God. Òbí mi dey righteous too much, o kí ni mo mọ̀ lẹ́yìn. Ifá ló ní kí n má fòyà, fire for fire, no surrender. Èdùmàrè bàbá mi fẹ̀jẹ̀ wọ́n wẹ̀. Ẹ lọ́wọ́ wẹ̀, ẹ̀bẹ̀ mo bẹ̀, ẹ̀jẹ̀ mo jẹ́. Bá mi fẹ́ lọ́wọ́ wẹ̀, gbé mi lékè wọn. People wey dey doubt me, people wey dey pray make I fall. Every day and night, na my matter dem dey gossip o. Bá mi dáríjì wọ́n o, torí wọn ò mọ tí wọ́n ṣe. Ẹni títí ẹ̀ ti jóná má ṣe jẹ́ kó. Wọ́n ní Michael wá gbà mí o, gbà mí lọ́wọ́ ọ̀rẹ́ mi tó rí mi tó fẹ́ yí o, tó dẹ̀ lépa ẹ̀mí mi. God bless you.
Thank you very much, Lakeside. You're doing well. Ladies and gentlemen, the arrival of Shehu Fuji,
Gauzu Fuji.
The arrival of Gauzu Samani of Fuji, The arrival of Alhaji Wasiu Alabi Pasuma, Pasuma Wonder in the building.
Ọlọ́run. Alabi Pasuma. God bless you.
Can we make some noise?
Here we go. Here we go. Here we go now. Yeah. Here we go. Come on, come on, come on. Come on.
All right, bring it down. Still in the same spirit, I recognize the presence of my bosses in the industry, Femi Adebayo. I recognize your presence. Adekola Tijani, I recognize your presence. Madam Shaje, I recognize your presence. Baraka himself, I recognize your presence. Murphy Afolabi Ogaba, I recognize your presence. Bimbo Thomas, I recognize your presence. Eko Olu Eko, if you're here, I recognize your presence. Hey, ẹ pọ̀ lọ báwọn báwọn báwọn. Ẹ máa bá mórúkọ àwọn tó kù o. And then recognizing the presence of everybody in house. Ladies and gentlemen, it is going to be back-to-back performance because in no time we will be welcoming the celebrants on stage, and that is all we are here to do tonight. Ladies and gentlemen, let's bring in the next act and we will be back.
You can say that again. Ladies and gentlemen.
Mo fi àsìkò recognize President Alhaji Wasiu Alabi Pasuma Ọ̀gá Fuji, Shehu Fuji Gausu Samani, ọmọ ìyàwó Anabi. Bákan náà Alhaji Dr. Shefiu Alao Adekunle Bàbá Oko Ọlákárí Ayé all the way from Ẹ̀gbá. Ah, bàbá ti dé, ọ̀gá ọ̀gá ọ̀gá. Lẹ́ni ẹ̀jọ̀ ajẹ́lẹ̀. Gbogbo àwọn tí wọ́n dúró síwájú Mayegun General ẹ̀jọ̀ wọ́n ní ká má dúró síwájú wọn bẹ́ẹ̀ yẹn. Ọ̀gá mi náà wà bí Alhaji Adisa Bashiru Bàbá Agbọ́yin. Ọmọ onídà kò máa ná, ọmọ òmùdá àmọ̀dá ní tó fi gbàdọ̀ rẹ̀ lórí gbágbágbá Adisa Bashiru Bàbá Agbọ́yin. You welcome boss.
All right, a quick shout out to Plentiful Have the Love I celebration of.
Stage, I would like to acknowledge my boss, the legendary himself, the only Ogala one of Fuji industry. Please, order from the management, please, we don't want to see anybody on this passage. Let's get seated. Ẹ jọ̀ọ́, ẹ ká jókòó. God bless you. Ladies and gentlemen, I would like to acknowledge Akala, all the way from Cotonou. I see you. The next artist on stage now will go by the name Ghost. Ghost. Let's run this quick, no time. Let's run this quick.
GTL. Days of the fucking freaking future past.
Hello. Good evening, everybody.
This fucking next time.
My name is Ghost.
Ghost.
I gotta
Hello.
If I